Àṣírí ikú tó pa á rèé. Lójijì ni ariwo ìròyìn burúkú ọ̀hún jáde lálẹ́ ọjọ́ Túsídẹ̀ẹ́, ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá lọ yìí pé gbajúmọ̀ òṣèré tíátà nì tó ti ń béèrè fún ìrànlọ́wọ́ láti bí ọdún 2 sẹ́yìn, ìyẹn Òjó Arówóṣafẹ́, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Fádèyí Olóró, kú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìrora lórí àìsàn burúkú tó ń ṣe é láti ọdún bíi 3 sẹ́yìn báyìí. Òjó Arówóṣafẹ́ yìí ní olóògbé Jimoh Aliu nínú eré orí ìtàgé ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ kan tí wọ́n máa ń ṣe lórí tẹlifíṣàn nígbà kan tí wọ́n ń pe àkọlé rẹ̀ ní Erelú. Látìgbà náà sì ni Fádèyí Olóró ti di gbajúmọ̀ nídìí iṣẹ́ tíátà, ṣùgbọ́n tí ọkùnrin náà ti ń ṣàárẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn báyìí nípasẹ̀ kíndìnrín rẹ̀ tí wọ́n ní kò ṣiṣẹ́ dáadáa mọ́. Ìgbà kan wà tí wọ́n gbé Fádèyí Olóró lọ sí ṣọ́ọ̀ṣì tí àwọn èèyàn sì dáwó fún dáadáa. Lẹ́yìn tí wọ́n dá owó fún Fádèyí Olóró ni ọkùnrin náà pariwo síta láìpẹ́ yìí pé àwọn tó bá òun gba owó kò kó owó náà jíṣẹ́, ó sì bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ owó míì láti tọ́jú ara rẹ̀ lórí àìsàn kíndìnrín tó kọlù ú. Láìpẹ́ yìí tí àìsàn náà lè kọjá sísọ, tí onílé tí Fádèyí Olóró ń gbé sì tún fẹ́ lé jáde nítorí pé kò rí owó ilé san, ni ọkùnrin náà ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú gbajúmọ̀ oníròyìn orí ẹ̀rọ ayélujára kan, ìyẹn Daddy Freeze, láti béèrè ìrànlọ́wọ́ owó tó máa fi san owó ilé tó ń gbé pẹ̀lú owó tó lè fi tọ́jú ara rẹ̀, táwọn èèyàn sì ti dìde ìrànlọ́wọ́ fún un, ṣùgbọ́n tí ìrora àti ìnira àìsàn burúkú tó ń ṣe padà gbẹ̀mí rẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ yìí. Ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 1957 ni wọ́n bí Òjó Arówóṣafẹ́ ní ìlú kan tí wọ́n ń pè ní Ìgbàrà Odò nípínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ló kópa nínú àwọn eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ Jimoh Aliu bíi Erelú, Àgbélékú, Yánpọnyánrin àti àwọn míì bẹ́ẹ̀, níbi tó ti di gbajúmọ̀ òṣèré tíátà pẹ̀lú ọ̀fọ̀ àti àṣàsùkè tó máa ń dá nínú fíìmù. Ọmọ ọdún 76, ìyẹn 66 years, ní Fádèyí Olóró lásìkò tí ikú mú lọ.